Òbí yinniyinni kẹ́ni lè ṣèmíì ni àwọn àgbàlagbà máa ń sọ. Òun náà ló díá fún ẹni tó bá ti ń ṣe dáadáa tó ṣe nítumọ̀ kí a máa gbé oríyìn fún ẹni tó bá yẹ ká gbóríyìn fún. Níbi wáàsí ìta gbangba tí Uzamot Communications tí wọ́n máa ń ṣe ní ọdọọdún, ìyẹn Ramadan lecture wọn tó máa ń wáyé nínú ọgbà NTA Channel 10 lẹ́kọ̀ọ́, òun ni wọ́n tún ṣe bẹbẹ àti pabambarì lọ́dún yìí. Ó jẹ́ pé ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ yọ. Gbogbo àwọn tó wà ń bẹ̀ tí wọ́n wá gbọ́ lecture, ìyẹn ti Ramadan lecture ti ọdún 2026 yìí, òun náà ni wọ́n gbé gbogbo àwọn nǹkan tí wọ́n pè ní amáyédẹrùn fún òun. Wọ́n pín palliative fún gbogbo àwọn tí wọ́n wá síbẹ̀. Bákan náà, gbogbo èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tí wọ́n máa ń dá àwọn ènìyàn lókoòwò yìí, wọ́n tún ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí. Òun náà lẹ̀ ń wò yìí o. Gbogbo àwọn nǹkan tí wọ́n pín fún àwọn tí wọ́n wá dá lókoòwò lọ́dún yìí bẹ̀rẹ̀ láti rí ìrẹsì, sẹ̀mó, spaghetti, ẹ̀wà àti gàrí tí wọ́n fi dá àwọn ènìyàn lọ́lá pé kí wọ́n gbà kí wọ́n lọ sí máa fi ṣe ọrọ̀ ajé o. Bákan náà, a rí mọ́ṣíìnì ìránṣọ nínú àwọn ohun tí wọ́n gbé fún àwọn ènìyàn, máṣíìnì ìránṣọ àti ẹ̀rọ ìlọta tí ó yẹ pé gbogbo ohun tí wọ́n nílò láti fi lò ó ló wà nínú ẹ̀, àti rọ́bà àti belt tí wọ́n máa fi ṣiṣẹ́. Òun náà lẹ́tún wò tí wọ́n pín sí orí ìkíní lọ yìí. Gbogbo àwọn ènìyàn tí wọ́n pátá ni wọ́n fa báàgì relé o. Ẹ wo ènìyàn bó ṣe pọ̀, bó jẹ́ pé mọ̀ pé níjọ níjọ òun náà ni wọ́n máa ń túyàyá túyàyà wá síbi Ramadan lecture Uzamot Communications. Bákan náà, àwọn iléeṣẹ́ wọ́n wà ń bẹ̀ o, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà wọ́n wà ń bẹ̀, àti àwọn ọba, àwọn ọ̀tọ̀kùnlúùlú, àwọn ènìyàn pàtàkì láwùjọ, òun náà ni wọ́n péjọ péjú pésẹ̀ síbi Ramadan lecture ọ̀hún lọ́dún yìí o. Òun náà lẹ ti ń wo àwọn ènìyàn àtàwọn òṣèré tíátà àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn tí wọ́n gba ẹ̀sìn gbọ́, tí wọ́n gba Ọlọ́run gbọ́ dọ́kàndọ́kàn, òun náà ni wọ́n wà níbi Ramadan lecture ti ọdún yìí tí wọ́n ṣe. Rẹ̀ ti rí àwọn ẹgbẹ́ àti àwọn iléeṣẹ́ tí wọ́n wá síbẹ̀ láti wá fi àwọn nǹkan tí wọ́n ní fún àwọn ènìyàn fún wọn o. Ohun gbogbo ló rọ̀ṣọ̀mù níbẹ̀ tó jẹ́ pé ẹ̀bẹ̀ là ń bẹ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ Ramadan lecture ọ̀hún àti bàbá tí wọ́n jẹ́ pé àwọn náà ni wọ́n jẹ́ alágbàtẹrù tí ó jẹ́ pé wọ́n ń jẹ́ kó máa ṣe é ṣe láti máa wáyé lọ́dọọdún, Uzamot, bàbá Alhaji Tajudeen Káyọ̀dé Uzamot. Ẹ̀bẹ̀ là ń bẹ Ọlọ́run kó túbọ̀ dákun dábọ̀ kí ó bá wa lọ́ra ẹ̀mí bàbá, kí ó sì tún fún wọn ní àlékún àlàáfíà láti lè máa tẹ̀síwájú Ramadan lecture yìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé kò fẹ́ẹ̀ sí irú ẹ̀ méjì ní gbogbo Èkó, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀ Nàìjíríà, kò fẹ́rẹ̀ sí Ramadan lecture Uzamot Communications o. Ibẹ̀ ni wọ́n ti máa ń gbé lọ́ba lọ́ba, ládéládé, lóyè lóyè. Òun náà lẹ̀ ń wò yìí, Ọba Adébórúwà àti Igbogbo Kingdom náà lẹ̀ ń wò yìí. Bákan náà, òṣèré tíátà bàbá Adéǹrelé, ẹni tó jẹ́ gíwá iléeṣẹ́ ẹ̀yà gbóhùnsáfẹ́fẹ́ àti amóhùnmáwòrán NTA, general manager àwọn náà lẹ̀ ń wò níbẹ̀ yìí, pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn àlùfáà pẹ̀lú sheik tí wọ́n gba Ọlọ́run gbọ́ tó sì ń sin Ọlọ́run tọkàntọkàn. Òun náà lẹ ti ń wo àwọn ènìyàn mọ́ ṣe péjú tí wọ́n pèsè síbi Ramadan lecture Uzamot Communications. Ẹ wo àwọn palliative tí wọ́n pín fún àwọn ènìyàn láti jẹ́ kí ayé kó tún rọ̀ṣọ̀mù fún wọn. Máṣíìnì ìránṣọ lẹ̀ ń wò yìí, ẹ̀rọ ìlọta rèé, ẹ ti rí pẹ̀lú gbogbo àwọn nǹkan míì tó tún lè jẹ́ kí ayé kó nítumọ̀. Wọ́n dá àwọn ènìyàn lókoòwò tó lè jẹ́ pé inú àwọn ènìyàn dùn, tí wọ́n ń ṣàdúrà lọ́tùn, tí wọ́n ń ṣàdúrà lósì. Òun náà là ní ká sáré mú wá fún yín. Òun náà lẹ̀ ń wò yìí. Ṣe é ti rí bó ṣe lọ níbi Uzamot Communications Ramadan lecture 2026? Òun náà lẹ ti rí àwọn tí wọ́n dá lókoòwò ọ̀tọ̀ làwọn tó gba ìrẹsì, gàrí, ẹ̀wà àti spaghetti òun sẹ̀mó tí wọ́n ní kí ọkọ lọ rí fi bẹ̀rẹ̀ okòwò, káwọn náà tilẹ̀ kí wọ́n di èèyàn ńlá, kí wọ́n di ènìyàn gíga. Eléyìí la fi wọ́n ń gbà ládùúrà pé kí Ọlọ́run kó túbọ̀ wá pèsè fún bàbá yìí àti àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ìkíní ọ̀hún tí ó fi ń dùn, tí ó fi ń dánwọ́n, tó ń jẹ́ kó máa wáyé ní ọdọọdún. Àwọn tó gba kínní yìí náà, wọn ò ní ṣépè, àdúrà náà làwọn náà ni wọ́n máa fi ránṣẹ́. Kọ́lọ́n jẹ́ kádùúrà wá gbà ó má sàlám.
Sponsor wa tó ràn wá náà ṣe ara wọn lẹ́sìn Kìrìsìtẹ́nì ń bẹ̀.
Ok, Alhaja Fatima, Mrs Fatima Akinlagun, bisimilayi, láti Shamsuddin Islamic Association of Nigeria.
Látọ̀dọ̀ àwọn Alájà Awolókùtà, we have Mrs. Adija.
Níyàwó alágbára Ọlọ́run, wọ́n ń tú ara ṣe gbogbo cosmetics Nigeria ṣáṣáì, aṣọ lèmi ń tà bẹ́tà tí wàá deviate. Àwa ń dá gbogbo group yìí sílẹ̀ láti 2013. Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣe ẹgbẹ́ yìí láti Èkó tó fi dé Ondo State, Ọ̀yọ́, gbogbo South West, all coordinators, gbogbo àgbáyé, diaspora, we are doing a lot. We
Ẹ̀
Tó ń dídá padà rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣàbà ṣe àdìpé lóore fún yín.
Amina ya Allah.
Àwọn ò lẹ́sàn tá a lè sọ yín.
Wàláyé, mélòó lára wa?
Nothing, and we have nothing. We do not have the power to bring you all down here, but Ọlọ́run tẹ̀ kó mọ́ wa lára, Ọlọ́run ṣàbà gbé.
Amina, amina.
La hawla wala quwwata Àbí àwọn màmá wa Ọláolúwa ní Ṣọlá Petroleum.
Illa billahi. Allahu Akbar.
Ee.
Ní Sábó nílùú Ìkòròdú.
Masha Allah, àwọn màmá àlùbáríkà.
Insha Allah, àwọn màmá wa Alhaja Jemila Ọláolúwa ní Ṣọlá, CEO Ọláolúwa ní Ṣọlá Petroleum ní Sábó nílùú
Ìkòròdú. Masha Allah, ọlọ́mọṣàjà rí màmá pẹ́.
Alàmọ́ mi.
Fún àwọn tí wọ́n fi wálẹ̀ ètò ẹ̀dìdì Àwọn náà ni màmá náà, àmá ìlànà àmá mi.
Bẹ́ẹ̀ni. Ẹ̀jí sáàrì. Insha Allah.
Allah, Masha Allah, Masha Allah. So àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe competition Qur'ani tí wọ́n ti wá korúkọ wọn yẹn, ẹ jẹ́ kí a máa bọ̀ wá.
Ẹ jẹ́ àmọ́ bọ̀ wá tàlẹ́ ẹ̀kọ́ náà.
Láàárín ìṣẹ́jú 5 kásáré mú yẹn kó kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Óyá, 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 láti iléeṣẹ́ Daru Sakofa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kó máa bọ̀ wá.
Fawzul Azim.
Láti ọ̀dọ̀ Al-Husna, ẹ máa bọ̀ wá. Láti ọ̀dọ̀ Shamsuddin Al-Islami Sudai, ẹ máa ọmọ representative tí ó ṣe Quran competition, ẹ jẹ́ máa bọ̀ ọ̀dọ̀ mi báyìí kọ́ tiẹ̀ kọ́kọ́ máa bọ̀.
Ẹ kọ́ máa bọ̀ wá.
Fẹ́ pọ̀ wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ bá lè jáde fún competition Quran, Quran wà lára ẹ̀ débi náà táàbù nù fọ́lẹ́sì Quran.
Ó pọ̀ lára tiyín náà.
Èmi nìkan ni kí wọ́n ṣe èdè ẹ̀yìn.
Ó pọ̀ lọ́dọ̀ tiyín náà.
Now, okay, ah, àfa ńlá, àfa Àfa àkàkà, ẹ come forward, come forward.
Àfa àgbàre o. Ọ̀yà, ọ̀yà, come forward o.
Àwọn àfa àkàkà rẹ o.
Insha Allah.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Èèyàn kan láti inú society kan, èèyàn kan, èèyàn kan.
Ṣé Mùsùlùmí làwọn méjì? Ẹnìkan la fẹ́ láti ọ̀dọ̀ yín.
One representative. Èyí tó bá ti wò yín.
Kò bá àjọkùnrin, kò bá àjọbìnrin.
Ẹ̀yẹ ṣáà ti fún wa nìkan.
Àmọ́ ẹyin kan fẹ́yàn kan ni.
Ẹ̀tọ́ èmi ò mọ̀ yẹn o.
Ọlọ́run jáde.
Ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan ni ká ṣe. Ilé kéwu Dárúsàkọ́fà.
Àwọn ẹ̀ ti wá.
Usman ti wà ní.
Àlè Usman ti wà mí Ṣàṣù.